Kábíyèsí, ọba tí ń pè ní débi ọlá, ọba tí ń pè ní débi ògo, ọba tó ń mú olóòórùn tó ń sọ di aláṣọ, tó ń mú ẹni tí ò lè jẹun láàárọ̀ lọ́sàn-án tó ń jẹun lálẹ́, ìbà fún ẹ Ọlọ́run. Mo dúpẹ́ púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi méjì, the royal fathers, tí mo máa ń wò wọ́n lójoojúmọ́ pé ọba làwọn eléyìí. Wọn ò ṣe ìṣe ọba fún mi, wọ́n máa ń ṣe ìṣe bàbá fún mi. Kábíyèsí Olú Orílẹ̀ Ìgbórè tí wọ́n fún mi ní oyè bá àròyìn Ìgbórè ní nǹkan bíi 8 years ago. Ó kí yín lórí ìkàlẹ̀ bàbá. May God continue to bless you. Ọba Dr. Ambassador Adéògùn, mo kí yín sà. Mo kí ìkejì wọn lẹ́gbẹ̀ẹ́ wọn ní gbogbo ọjọ́, Kábíyèsí Olú Ọbádá. Bàbá jẹ títí títí, ẹja ńlá ni wọ́n máa fi ń jẹyán. Mo kí yín púpọ̀ sà. Mo dẹ̀ kí yín pé ẹ ṣé àná sà tí ẹ tún fi mí jẹ baálẹ̀ ìlú Ṣòróbí lọ́bàdá. Ó dùn púpọ̀ lánàá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi àsìkò yìí kí gbogbo ẹni tó wá pátápátá. Ẹbí Lárùnsí, mo kí yín. Ẹbí Òjòdú, mo kí yín. Ẹbí Ntàbò, mo kí yín. Mo dẹ̀ tún kí gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa gbé nílùú Ṣòróbí. Mo kí gbogbo ẹgbẹgbẹ́ tí mo ní pátápátá. Mo kí yín nílùú Ẹ̀gbá o. Mo kí kábíyèsí Ọba Adédàpọ̀, ọba mi Gbádébọ̀, bàbá kò ní burú fún yín. Mo kí ilé Ògbóni Ìgbèyìn. Mo dẹ̀ kí palace ọ̀dọ̀ bàbá mi Olú Ìgbórè àti Olú Ọ̀bádá. Inú mi dùn láti pè yín wá síbí lénìí wípé kẹ́ wá bá èmi àti àwọn èèyàn mi ṣe àjọyọ̀. Mo dúpẹ́, mo dẹ̀ tún tọ́pẹ́ dá. Bẹ́ẹ̀ ṣe ń padà lọ sílé, ayọ̀ ló máa jẹ́ fún yín. Tẹ́ bá wò round sí i, ẹ rí i pé láti ibẹ̀ yẹn tó lọ báyìí, tó lọ báyìí, tó lọ báyìí, investment lèmi ń béèrè o, development lèmi ń béèrè o, ìlọsíwájú lèmi ń béèrè nílùú Ṣòróbí. I need companies, I need so many things kó dìde ń bí. Ibùgbọ́ ibi tó dùn dé, I need the bank nínú ìlú yìí. Mo dẹ̀ mọ̀ wípé ìwọ̀nba àwa tá a wá síbí lénìí ní nǹkan tá a rí, ẹ̀ rí pé ìlú dáadáa nílùú yìí nínú Ọbádá, ìlú rere nílùú Ọbádá. Mo dúpẹ́ púpọ̀. Ẹ bẹ ṣe ń padà lọ sílé, ayọ̀ lẹ máa bá. Ìwọ̀nba ìgbà tẹ fẹ́ lò pẹ̀lú wa bí, ire ló máa já sí. Mo kí gbogbo ẹ̀yin oníròyìn pátápátá, the members of NUJ, my colleagues, my friends, my brothers, gentlemen of the cross of the press. Mo kí gbogbo ẹ̀yin olóyè tó wà nílùú Ẹ̀gbá pátápátá, ìbà yín o. Mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ pátápátá wípé mo ṣèbà fún yín o. Mo ṣẹ̀ṣẹ̀ join yín ni o. Kẹ́ ẹ fà mí lọ́wọ́ sókè. Èyí tí n bá mọ̀ ṣe dáadáa tó, ẹ túbọ̀ máa kọ́ mi. Èèyàn kì í gbọ́n tán. Ìdí ìròyìn ni mo ti mọṣẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ bọ́ sí di culture nísìnyí. Ẹ kọ́ mi, máa dẹ̀ gbẹ̀kọ́. Mo promise yín, ṣe gan.